Ó dàbí pé amòye àròjinlẹ̀ wọ́n right níbí báyìí náà. Ẹ̀já jọ gbọ́rọ̀ wọn ká gbọ́ ti pásítọ̀ náà, kí ni wọ́n.
Daddy mi, ẹ máa ń wo péèjì yìí dáadáa, ẹ máa ń wo fídíò mi dáadáa, so mo mọ̀ pé rí fídíò yìí ṣẹ́ẹ́dí mi tẹ́ dálẹ̀. Ẹ̀yin lẹ sọ mí ní Iskilu o. Náà ẹ kú dédé wòye, ẹ̀yin tèmi fẹ́yìn tẹ́ ẹ̀ bá mọ̀ orúkọ mi gangan, my first name tó jẹ́ orúkọ ìjọba tó wà nínú certificate, gbogbo ID card, nǹkan kan, passport mi, Iskilu ni ló kọ mi tí wọ́n sọ mí. Tẹ́ẹ̀rí ẹ̀yin Yorùbá, Iskil gangan ló kọ yẹn. Iskil orúkọ lábàá ni, orúkọ mùsùlùmí ni. Arabic form Ezekiel ni. So Iskil kò ṣe Iskilu. Ẹ mọ̀ sọ ọmọ ní Iskilu mọ́. Gbogbo ẹ̀yin ọmọ kíláàsì yìí tí ń bá gbọ́ ní tó bá larúkọ mórúkọ tó pé Iskilu, Àròjinlẹ̀ ní kẹ́ ẹ máa pè. Now, ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ́ orúkọ yẹn tí wọ́n tiẹ̀ mọ̀. Ah, kí tiẹ̀ ní túmọ̀? Wọ́n máa bí wọ́n pé kí ni Iskilu, kí ni Iskilu, wọn mọ̀. Iskil is, bí mo ṣe sọ, Arabic form Ezekiel. So prophet lòun náà tó ti bí Ezekiel ṣe jẹ́ prophet nínú Bible, lòun náà ṣe jẹ́ prophet. Wọ́n wá sọ wípé wọn ò mention orúkọ ẹ̀ nínú Quran. Now, tẹ́ bá lọ sí Suratul Baqarah verse 243, بعد الاستعاذة والبسملة، ألم ترى إلى الذين خرجوا من ديارهم وهم ألوف حذر الموت فقال لهم الله موتوا ثم أحياهم. So láàrin فقال لهم الله موتوا ثم أحياهم, tí wọ́n bá ṣe tafsir exegesis ẹ̀ fún yín, ìtàn ànábì Iskil ló wà láàrin yẹn. Bí nínú Báìbù náà, bí àwọn egungun báwọn tó ti kú, bí egungun tó ti gbẹ bó ṣe sọdí padà, bẹ́ẹ̀ náà dẹ̀ ni something equivalent tó ṣe wà nínú story Iskil náà nínú Quran. So ẹ tún kẹ́kọ̀ọ́ mi ní kíláàsì lónìí nìyẹn.
Mashallah.
Praise the Lord. Lórúkọ Jésù Kristu, máa dára fún Àròjinlẹ̀ ní ìbámu ti ṣe fídíò lórí fídíò yìí lórí ọ̀rọ̀ tẹ́ sọ, but tí mo fi gbà láti ṣe fídíò lórí fídíò yẹn òun ni wípé torí pé ẹ made mention Bíbélì, ẹ dẹ̀ sọ wípé equivalent stories ó wà láàrin ìtàn Ezekiel tó ń bẹ nínú tẹ̀sí yín, nínú ìwé yín, pẹ̀lú ohun tó ń bẹ nínú Bíbélì wa tó ní ṣe pẹ̀lú Prophet Ezekiel, tí èmi disagree pẹ̀lú ẹ̀. Nfa mo tako gidigidi gan, mo tako gidigidi gan pẹ̀lú ẹ̀rí tó dájú, mo tako gidigidi gan.
Pásítọ̀, ẹ bá àtakò kò nítumọ̀, àpò ara yín nìyẹn wà. Àánú Ọlọ́run ní Fèmí àti yín lẹ́wọ́n lájọ kan sílẹ̀ wájú Ọlọ́run. Bírọ́dà Àròjinlẹ̀ yìí, amòye ọ̀jọ̀gbọ́n láwùjọ àwọn ọ̀jọ̀gbọ́n. Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀, gbogbo ẹ̀bùn àánú tí bírọ́dà yìí rí gbà, Ọlọ́run dákun mọ́ sí ní orí ẹ̀kẹ́ndẹ̀. Ọlájọ kan sílẹ̀ wájú Ọlọ́run, ọlábọ́lọ́run ọba ti tó. Tá a bá wo ọ̀rọ̀ bírọ́dà Àròjinlẹ̀ yìí, ọ̀nà táwọn gbà wọlé, ó dàbí pé àwọn content làwọn sọ dà, wọ́n fẹ́ mú wá bí content ni, pé ẹ mọ̀ àwọn tó bá ti jẹ́ pé bí content wọ́n fẹ́ sọ di bí àwàdà táwọn tí followers wọn sàfi lè máa wà nínú dùnú. Ìbànújẹ́ òní jẹ́ tèmi àti ọlájọ́ kan sọ̀rọ̀ ọmọdé Ọlọ́run. Ìyẹn ló jẹ́ kí wọ́n wọlé pé daddy mi, ẹ̀yin lẹ sọ mí ní Skilu o. Bàbá yín fẹ́ dáadáa fún yín ni, wọ́n fẹ́ dáadáa fún yín ni. Ọlọ́run bá dúpẹ́ fún bàbá náà. Ọ̀dà kí wọ́n sì wà láyé ni. Ọlọ́run ó jẹ́ ọmọ yìí, Ọlọ́run àbí àfààní rẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run jẹ́ kalẹ̀, Ọlọ́run jẹ́ mi yóò gùn lórí dáadáa. Ìdùnnú ní bọ́dà yìí jẹ́ fún yín àtàwọn tó bá tún kù. Ọlọ́run dákun mọ́sọ wọ́n dìbànújẹ́ fún yín. Ọlọ́run kan sọ̀rọ̀ wájú Ọlọ́run kí wọ́n sọ yín ní Skilu, wọn ò jẹ̀bi. Ẹ wá ní gbogbo àwọn followers mi, ẹ̀yin ọmọ akẹ́kọ̀ọ́ mi, ẹ má sọ ọmọ yín ní Skilu mọ́ o. Kí ló dé? Wípé skill lórúkọ yẹn bá wà, skill ìsíkẹ́ẹ̀lì, báwọn onígbàgbọ́ àwọn Christians máa ń wí ìsíkẹ́ẹ̀lì lódodo. Iskilu pé daddy yẹn sọ yín bẹ́ẹ̀, skill kò túmọ̀ sí wípé orúkọ yẹn kò lọ. Èrò dáadáa tí wọ́n ní sí ó súnmọ́ pò náà lọ́sẹ̀ yìí, torí pé orúkọ yẹn lódodo kì í ṣe èdè Lárúbáwá, èdè àjàmíyà ni, nínú àwọn èdè Ìbúrú ni, kì í ṣe èdè Lárúbáwá nípìnlẹ̀ tó. Àmọ́ tó bá ti wọnú èdè Lárúbáwá, Lárúbáwá ó gbé yẹ̀wò pẹ̀lú ẹ̀sìn wípé èyíkéyìí ìran, èyíkéyìí ẹ̀yà tẹ́ bá lóko, ǹjọ́rúkọ yẹn só nítumọ̀ tó dáa, ṣé kò pè yẹn lọ sí di òòṣà tọ̀? Ìtumọ̀ tí ìsìkìlù sì ní, ìtumọ̀ tó dáa ni, ìtumọ̀ tó dáa ni. Allahu yu'azziz wa yuqawwi, ẹni tí Ọlọ́run ọba tí ó Fún lágbára, ẹni tọ́lọ́run ó kún lọ́wọ́, ẹni tọ́lọ́run ọba aláà tí ó fún lókun. Ó fún yín àbí ó fún yín? Ìtumọ̀ ẹ̀ dáa, ìtumọ̀ rẹ̀ dáa. Bọ́yá àwọn sọ̀hábà kan wàá jẹ́ o, àbáwọn tábì tábì kan ò jẹ́ o, àbáwọn àfa sálàfù kan ò jẹ́, ìyẹn ò túmọ̀ sí wípé bí wọ́n ti jẹ́ Adékúnlé lédè Yorùbá náà, kí a wá rúkọ míì láti òkèèrè kọ́ wọlé ìsìkìlù dáde yín, èrò wọn lérí yín ọ̀sẹ̀ báwọn. Ẹ wá tẹ̀síwájú, ẹ wá ní ẹ̀kejì skill ní ẹ gbọ́dọ̀ sọmọ ní skill mọ́ o. Ẹni Àròjinlẹ̀ ni ẹ máa pè mí. Content ni brother Àròjinlẹ̀ sọ́dà lọ́fà, torí pé àfáà ni wọ́n, ó yé wọn bẹ́ẹ̀. Torí pé ayé Al-Qur'ani tí wọ́n mú wáyé nínú Suratul Baqara ayé 243 yẹn, kíkà rẹ̀, ẹ ti mọ̀ pé àfáà ni wọ́n, ọ̀sà wọn jà ní wípé skill ló bá dé lódodo ní aslan ní orúkọ yẹn lọ́dọ̀ tiwọn, lọ́dọ̀ àwọn tí wọ́n ní èdè tó bá wà ní mọ̀jágrọ̀dù wípé a fẹ́ pè báwọn elédè ti ní orúkọ wọn, skill ni skill tọ́ ó jọ jásí pé báwọn ti máa ń pè nìyẹn. Àmọ́ tó bá ti wá wọnú èdè Lárúbáwá, brọ́dà wa yìí náà mọ tó lè wọlé torúkọ tó lè jẹ́ ó yí padà. Bẹ́ẹ̀ tí ní Àròjinlẹ̀ náà, bó bá wá ní kíkọ́ lẹ̀ lédè Lárúbáwá, ó láwọn kàkà tó lè wọlé tọ̀ tí ó yí padà. Àròjinlẹ̀ yóò sì di àròjìlá, torí pé ọ̀sà yín jà ní àfáà ni wọ́n. Ọlọ́run kó sàlékún àgbọ́yé wa, ọlọ́àjọ kan sọ̀rọ̀ wájú Ọlọ́run. Ká ní ẹ mọ̀ pé nígbà tẹ ní ìskìlù ní kí ká máa pè yín o, ẹ kì í ṣe ìskìlù ní ká máa pè yín, ẹ kì í ṣe ìskìlù o. Tá a bá wò dáadáa, tá a bá ní lápèjúwe kí ní rọ̀háìtù ìskìlà, sẹ́wọ̀n pé rọ̀háìtù ìskìlà, rọ̀háìtù tó ti lè wọlé tán yẹn, sẹ́wọ̀n pé fíìlù àti fáìlù ni. Ìskìlà ó sì máa jẹ́ maf'ulu bihi manzubu wa alamatu raf'ihi al-fatihatu. Sẹ́wọ̀n pé láàmù yẹn òun náà ni mo ń gbọ́ rọ̀háìtù ìskìlà, rọ̀háìtù ìskìlà, sẹ́wọ̀n pé kò sí ní tó yí padà ju Lárúbáwá lórí jọjá sí pé ẹ̀sìn Islam, èdè Lárúbáwá èdè kan ni tó nídìí ẹ̀kọ́. Ọlọ́mọsá fún alágbọ̀ọ́yé. Lápèjúwe kí ẹ tó sọ pé màrọ́rìtù bí ìsìkí, ẹ̀yin náà mọ̀ pé kò ní wá pé lì, ẹ mọ̀ pé mọ̀mọ́nà òmìnira sọ́rífì nìyẹn, kò gbọ́dọ̀ wá bẹ̀. Àmọ́ màrọ́rìtù bí ìsìkí ìlà, màrọ́rìtù fíìlù àti fáìlù lò náà, bí báyìí mọ̀ wá já sí alifu jarri, ìsìkí lọ́mọ wá jẹ́ ismun majrurun, ismu majruru nìyẹn lafsan bilbahi, yóò mọ̀ wá jẹ́ jásí pé ìgbà tí mo bá ní màrọ́rìtù bí ìsìkìlà, kò sí tó yí padà, ntọ́ wọlé tọ̀ ọlọ́fà. Ó jẹ́ jásí pé kórúkọ yín kápẹ́ ní ìsìkìl ní mùjágọ́dù bí àwọn elédè tí mo pè nǹkan wọn. Àmọ́ kó bá wájọ́ míì lápèjúwe kó wáyé pé já ìsìkìlù, sọ pé ìtún yí padà, já fi'lu máa dín nìyẹn o, ìsìkìlù ó máa wá jẹ́ fáìlù marfu'u wa alamatu raf'ihi ad-dammatu. Sábà yí pé ntọ́ jẹ́ ẹ́ǹdì rẹ̀, ntọ́ bá wọlé tọ̀ ní òye padà, tó jọjá sí pé ẹnìkan ò ní orúkọ tẹ́ ń jẹ́ yẹn pé ìtumọ̀ rẹ̀ ọ̀dà. Kí pásítọ̀ wa ní kẹ́yìn wá kọ́ra náà, ẹ wá wá àyà tí brọ́dà wa Àròjinlẹ̀, àyà tí wọ́n kà yìí, àyà tí wọ́n mú wáyé nínú Suratul Baqara àyà 243 tí wọ́n fi ní ìskìlì yìí, ìskìlì àti ìskẹ̀lì táwọn àwọn pásítọ̀, àwọn kírísítẹ̀nì náà máa ń wí pé ìtàn wọn, torí pé ànábì Ọlọ́run ni Isikilu, wípé ànábì Ọlọ́run ni, wípé ó sì ṣe déédéé pẹ̀lú tó wà ní Báíbù ní pásítọ̀ yìí fi ń torí ẹ̀ máa fẹ́ máa sọ di ẹranto, torí pé pásítọ̀ yìí ń wá ọ̀nà kan sí kejì, ta ló tún gbé nọ́mbà láti lè wọlé tọ̀ brọ́dà yìí, ẹ sà wọ́n náà láti ẹ̀ ń tà wọn sẹ́mi pé ẹni tá a bá fẹ́ orin rẹ̀ dùn létí èèyàn. Bẹ́ẹ̀ sì ni kí brọ́dà Àròjinlẹ̀ yìí, ọ̀rọ̀ táwọn sọ yìí, ọ̀rọ̀ yìí kò pọn dandan kí pásítọ̀ yìí máa dúndùn yẹn ní ọgbà yìí tí ẹ gbà bẹ́ẹ̀ gbà bẹ́ẹ̀ gbà ẹ̀yìn ọ̀kan wa. Pásítọ̀ brọ́dà Àròjinlẹ̀ wọ́n sì rọ̀rọ̀ sọ, wọ́n ní tẹ́ ẹ bá lọ wọ àyà yẹn o, àyà yẹn o, pẹ̀lú àwọn àfọ̀ní tafsir, àwọn mufasirin ní táwọn tú sọ pé kọ́dà tó bá jẹ́ pé brọ́dà wa Àròjinlẹ̀ yìí tí wọ́n bá ráìtì pẹ̀lú wípé iskili làwọn máa jẹ́ ní orúkọ táwọn máa jẹ́, pé iskilu òun náà ló ń jẹ́ iskeli nínú Báíbù tó ṣe déédéé àyà táwọn tú yìí, pé àwọn mufasirin àwọn ni wọ́n tú bẹ́ẹ̀, sẹ́wọ̀n yìí pé tábà ní wọ́n rọ̀ǹ àjọjá sí pé àwọn tí wọ́n jẹ́ àwọn mufasirin nìyẹn, àwọn náà máa lọ bá, kì í ṣe brọ́dà wa yìí, torí pé ẹ̀kọ́ kan, ìmọ̀ kan ni wọ́n fi ka tafsir, ni wọ́n fi gbọ́ yìí. Tọ́ka wá ní wọ́n rọ̀ǹ, àjẹpá àwọn tó bá mú àwọn wrong, àwọn táwọn katira wọn, àwọn ni wọ́n wrong nìyẹn. Bẹ́ẹ̀ sì ni àwọn àfa Ìtìyàdíyà làwọn ṣe ìgbìyànjú àwọn àfáà ní brọ́dà wa Àròjinlẹ̀ náà kó tì wípé Isikilu àti Ìsíkẹ́lì pé bákan náà ní tó wà ní Kùránì yẹn o, àyà yẹn o, báwọn àfáà ti tú àyà yẹn o. Pásítọ̀ yìí padà wá tẹ̀síwájú pé pásítọ̀ yìí rojọ́ gan, àmọ́ ẹ gbọ́ bí tí pásítọ̀ yìí padà wá yọrí ọ̀rọ̀ wọn sí kí n tó wá sọ̀rọ̀ lórí ẹ̀sìn.